Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó tún fún wọn ní mòrò, wọ́n ní ọmọ Lísà, ó tún fún wọn ní mòrò, wọ́n ní ọmọ Lísà, ó tún fún wọn ní mòrò, wọ́n ní ọmọ Lísà, ó tún fún wọn ní mòrò, ọmọ ìgbà, ó lè gbà, ọmọ ìgbà, ó lè gbà, ọmọ ìgbà, ó lè gbà, ọmọ ìgbà, ó lè gbà. Ó yá tó bá jẹ́ bẹ́ẹ̀, ọmọ Ẹ̀gbá, ọmọ yìí dà. Ó yá, tó bá jẹ́ bẹ́ẹ̀, ọmọ Ẹ̀gbá, ọmọ yìí dà. Ẹ jẹ́ ká ọmọ yìí. Bóyá tó bá jẹ́ bẹ́ẹ̀, ọmọ Ẹ̀gbá, ọmọ yìí dà. Ẹ jẹ́ ká ọmọ yìí. Àwọn ọmọ Ẹ̀gbá dà, àwa rè, àwa, àwa rè. Àwọn ọmọ Ẹ̀gbá dà, àwa rè. Àwọn ọmọ Lísàbí. Ọmọ Lísàbí yóò ti sàbí. Àwọn ọmọ Ẹ̀gbá dà. Àwọn ọmọ Ẹ̀gbá dà. Àwọn ọmọ Lísàbí. Àwọn ọmọ Lísàbí yìí tún sàbí. Àwọn ọmọ Lísàbí. Bóyá ṣé sí mọ́kà mọ́ mọ́kà, ṣé sí mọ́kà mọ́. Ọ̀ lè ká mi mọ́. Èmi ti mọ́kà mọ́. Àmọ́ àtòsí ni. Àmọ́ àtòsí ni. Ọmọ Lísàbí. Àwọn yẹn dà. Wọ́n lè ká mi mọ́. Wọ́n lè ká ẹ mọ́. Ṣé sí mọ́kà mọ́? Wọ́n lè ká ẹ mọ́. Ẹ bá gbé kà mọ́. Sọ pé wọ́n lè ká mi mọ́. Wọ́n lè ká mi mọ́. Ó súnmọ́ married man. Ó jìnnà sí bachelor. Ó súnmọ́ married man. Ó jìnnà sí bachelor. Ṣé sí mọ́kà mọ́? Ṣé sí mọ́kà mọ́? Ṣé sí mọ́kà mọ́? Ṣé sí mọ́kà mọ́? Ó yá torí ìka àwọn èèyàn òṣèré. Èèyàn bí tí Fọlá súnmọ́ mi níbí. Kàmá lè lẹ́yìn. Kàmá lè lé. Ó fún wọn ní mọ́rò. Èèyàn láti ó fún wọn ní mọ́rò. Òun àti Pretty Fọlá. Ẹkí òṣèré. Ẹkí òṣèré. Wọ́n sanwó ẹ̀. Wọ́n wá láti Ìbàdàn. Wọ́n wá sanwó ẹ̀ dá. Wọ́n ní sàbí. Kàmá lè lẹ́yìn. Ó súnmọ́ married man. Ó jìnnà sí bachelor. Ó súnmọ́ married man. Ó jìnnà sí bachelor. Òṣèlú jẹ́ gbogbo. Pretty Fọlá. Wọ́n sanwó ẹ̀. Yeah. Oya kàmá ló ní bí.
Ló ṣe lọ bínú, ara ń tàwọn ọba ṣe ń lórí, òjijì ló ṣe lọ lérí, torí ilé ìta àbòsí, àfúrà wọn bèèrè sí, kọ̀sá ìta àbòsí, alákẹ́lẹ́ ò máa ṣe sí. Sọ pé ọ̀gá wa, ànábì ọmọlé, ọmọ ìyàwó ànábì. Afúnni ló jẹ́ máa wo bẹ̀, àgbẹ̀jọ́ bá gbé lọ. Èèyàn tábí ibi dèdè. Kí ló sọ pé wá dé? Wá bínú ọmọ lógo. Wá bínú ọmọ lógo. Kí ló sọ pé wá dé? Wá bínú ọmọ lógo. Alágbèrè tí èrò bá mi kí Òsèèdì. Òsèèdì, Òsèèdì. Èrò bá mi kí Yẹmí ẹlẹ́ṣọ́. Èrò bá mi kí Fọlákadé. Fọlákadé ìjìnlẹ̀ ìfẹ́. Ayérayé ìjìnlẹ̀ ìfẹ́. Ayérayé ìjìnlẹ̀ ìfẹ́. Ẹ̀bọ́n pé láti fàdé wípé ó yọ Adébímpé ṣé wọ́n mi níbí. Ó yà sọ pé Adébímpé tẹ́lẹ̀ ò mọ̀ rẹ̀ tẹ́lẹ̀ ò mọ̀. Èrò bá mi kí kàmọ́, kàmọ́ mi kàmọ́, èèyàn fún Akíndélé. Èrò bá mi kí kàmọ́, èèyàn fún Akíndélé. Èèyàn fún Akíndélé, èèyàn Peter Abíọ́lá, èèyàn wòlíì àgbà tó wọlé dé. Adébímpé, sọ pé èyí tàdébímpé àwọn ọmọ ìjọ, ẹ̀jẹ̀ bàbá wọn sí o. Bóyá tún sọ pé bísímìláì mo ti dé, mo ti dé. Èrò bá mi ká débi pé ẹ kí wòlíì àgbà.
Ẹ jẹ́ kó tó, ẹ tún sẹ́yìn.
Èèyàn ti Jẹ̀bú, èèyàn ti Yẹmí, ẹ bá fún Látìfù láàyè. Ọmọdé, ẹ fún Látìfù láàyè. Ọmọ ìgbàlí sàbí, lẹ́kọ̀ọ́ gbójú sókè, fún Látìfù láàyè. Ó yà torí Látìfù ẹ̀ bá ké. Látìfù ibẹ̀ lọ́la ju ti ṣe. Ọdẹ bí ìwọlẹ́wọlé ẹ̀ bá ké. Ibẹ̀ lọ́la ju ti ṣe. Ọmọ ẹ̀gbá ló máa ó yà sọ pé ìwọ lọ́mọ Olúmọ, ìwọ lọ́mọ Olúmọ, ìwọ ẹgbà ẹ̀wọ̀ yàyà, àwọn lọ́mọ Olúmọ débi pé àwọn lọ́mọ Olúmọ, àwọn lọ́mọ Olúmọ, ìwọ ẹgbà ẹ̀wọ̀ yàyà, àwọn lọ́mọ Olúmọ. Lórí òkè ìpẹ̀tẹ́lẹ̀, ibẹ̀ lágbé bí wá sí ẹ, ibẹ̀ lágbé tó wà dàgbà o. Báyọ̀, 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 lórí Olúmọ. Báyọ̀, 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 lórí Olúmọ. Láti báyọ̀, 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 lórí Olúmọ. Báyọ̀, báyọ̀, báyọ̀. Ọ̀yẹ̀yẹ̀, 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 rẹ̀. Èmi ò fọ́ káwọn tó tó. Àfẹ́ ọ̀nà èrò kájọba. Àfẹ́ ọ̀nà èrò kájọba. Láwù, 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 ẹ̀rẹ̀rẹ̀, ẹ̀rẹ̀rẹ̀ láwù. Àwọn ọmọ ẹ̀gbá yẹn dà, láwù ẹ̀rẹ̀rẹ̀, ẹ̀rẹ̀rẹ̀ láwù. Ó yá sọ pé ọmọ lè làwù o. Àwọn máa yàwó kì í ṣe o, láwù ẹ̀rẹ̀rẹ̀ o. Ó yá tó bá jẹ́ bẹ́ẹ̀ sọ pé àwọn ọmọ Ẹ̀gbá dà. Àwọn ọmọ Ẹ̀gbá dà. Àwọn ọmọ Ẹ̀gbá dà. Ó yá sọ pé President General. We salute you. We salute you. We salute you. Ọ̀tẹ̀ ti dé. Bóyá tó bá jẹ́ bẹ́ẹ̀ sọ pé ọ̀tẹ̀, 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 ọ̀tẹ̀. Bóyá Nkechi Blessing, Nkechi Blessing. Ṣé tí wọ́n máa tún fún ìtọ́ yìí? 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 Ó yẹ pariwo lọ́ọ̀lọ́. Sọ pé lọ́ọ̀lọ́. Gbé fún náà lọ́ọ̀lọ́. Gbé fún náà. Nkechi Blessing. Ó yẹ gbé fún náà. Pariwo lọ́ọ̀lọ́. Pariwo lọ́ọ̀lọ́. Ó yá Nkechi, Nkechi, Nkechi Blessing. Nkechi, Nkechi, Nkechi Blessing. Nkechi, Nkechi, Nkechi Blessing. Nkechi, Nkechi, Nkechi. Okay, jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀. Gbé body, gbé body, gbé body, jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀. Gbé body, gbé body, gbé body. Ó yá Nkechi sọ pé wọ́n, àwọn ọ̀gbọ́n kọ̀ọ̀kan, àgbọ̀n kọ̀ọ̀kan. Wọ́n ti gbé mi létí lọ. Àgbọ̀n kọ̀ọ̀kan. Ọ̀tẹ̀ sí ilé. Ọ̀tẹ̀ wọlé. Wọ́n ti gbé mi létí lọ. Àgbọ̀n kọ̀ọ̀kan. Àgbọ̀n kọ̀ọ̀kan. Àgbọ̀n kọ̀ọ̀kan. Wọ́n ti gbé mi létí lọ. Àgbọ̀n kọ̀ọ̀kan. Àgbọ̀n kọ̀ọ̀kan. Sọ pé mi ò gbọ́ gbọ́. Mi ò gbọ́ gbọ́. Àgbọ̀ pa. Àgbọ̀ pọ̀. A fẹ́ lọ wo fíìmù. A fẹ́ lọ wo fíìmù. À ń padà bọ̀. A máa náwó yẹn tán. After party. Ọ̀tẹ̀ ń bọ̀.
Wọ́n bẹ̀. Lálẹ́.
They will come out here after the movie for the party proper. We then give the guys.
How come I didn't You came late.
We came around like.
A tẹ̀ máa rí lẹ́yìn tó wà lè
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.